تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم. ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. إنه من سليمان وإنه بسم
Ọba adilẹ́yìn, ọba adilẹ́yìn.
Wọ́n ní ká farabalẹ̀. Allah. Wọ́n bá ní ká farabalẹ̀. اللهم صل على سيدنا محمد الفاتح
Ìyẹn ò láàdùn o. Mástà yìí tó láàdùn jù ẹ lọ, ẹ̀yin wọn lọ mástà yẹn.
آسف على هذه إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري
الله برحمته آمين.
وبابا مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين الآدم
رحمة الله عليه.
Ọlọ́run wọlé àwa tí a tọrọ fún tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà wa ẹgbẹ́rẹ́ bàbá wa alábàjì, bàbá wa aládarí dìde mà ẹ jáde gbogbo àwọn jàǹkàjàǹkà wa nílọrin. Bàbá wa níkọ̀rọ̀ ní aládùúgbò ní ọlọ́mọṣà yọrí sí gbogbo wọn. Ọlọ́run níbi wa Muhammad. Bàbá wa bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa bá ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run bá sọ wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run níbi wa Muhammad. Bàbá wa tí wọ́n lárúgbó ọba. Ọlọ́run tó tóbi Ọlọ́run Ọlọ́run àti Ọlọ́run níbi wa Muhammad. Bàbá wa ìmáàmù àgbà. Bàbá wa ìmáàmù ní Màlí. Bàbá wa ìmáàmù ní Gàmbàrí. Bàbá arábàní ni ajá náà sọ̀rọ̀ bàbá ọlọ́ba mójútó gbé Ọlọ́run níbi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ẹni Ọlọ́run. Bàbá àlífà àdàbíyà. Bàbá Mudirul Markaz. Bàbá Sẹ́ríkì Málàmí. Bàbá Mukadam àgbà. Bàbá Mátàmá. Bàbá Bàndúmà. Ọlọ́run mójútó gbogbo wọn. Ọlọ́run níbi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wọlé bẹ́ẹ̀. Bàbá wa àgbà tí wọ́n ní sẹ́yìn. Àbá ní tílíkà àṣà òhun.
تدل علينا تدل عليه فانظروا ما بعده إلى الآثار.
Bàbá wa Sheikh Abdulrahman. Tí wọ́n ní ìtẹ́ta àjòkó tì í, bàbá wa Sheikh Abdulrahman Alihamawi.
تلك آثارهم تدل عليه فانظروا ما بعدهم إلى الآثار.
Ọlọ́run mọ́tà yá fi bàbá wa Sheikh Abdulrahman.
Rahimahullahu ta'ala.
Ọ̀ yá fi àwọn àfa wọn, yá fi àwọn tó bí wọn.
Àmín. Àmín.
Ọlá Nabi Muhammad. Bàbá wa táwa torí wọn wá, tó ń jẹ́ àléfà bàbá wa Sheikh Abdulrahman. Wọ́n ń jẹ́ àléfà ní àwọn ń jẹ́ imam fún gbogbo tí ń jẹ́ ìlú Ọ̀tẹ́ yìí. Bàbá wa àléfà Fadilat al-Imam Sheikh Ishaq
الشيخ بن الشيخ
bin Sheikh Ali Ọlọ́run bá a fìkẹ́kùnkẹ́ wọn. Ọlọ́run mọ́tà bá a yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run Nabi wa Muhammad àtàwọn tí wọ́n lọ bá.
Àmín.
Mo kí ìkàlẹ̀ gbogbo tí ń jẹ́ fámìlì fún bàbá wa
Ishaq al-Imam.
Sheikh Ishaq Al-Imam.
Al-Imam.
Ẹ̀kọ́ ìmáàmù ọ̀tẹ́fẹ́ kó àṣẹ ìdè.
Sheikh Abdul Majid.
Ẹni rí tọ́lọ Ọlọ́run yá fi wọn.
Àmín.
Ìyá Bàbá wa Fadilatu Sheikh Abdulmajid
Abdulmajid Sheikh Aminullah
Abdulmajid Abdulrahman wa Sheikh Aminullah Abdulrahman.
Alhaja Ni'matullah, Alhaja Salima, Alhaja Sidiqo.
Ọlọ́run kọjá tó jìnnà síra wa. Ọlọ́run Nabi Muhammad. Gbogbo àwọn ọmọ tí bàbá fi ilẹ̀ pátá látọ̀dọ̀
Alhaja Balkis, Alhaja Tayyiba, Alhaja Hafsa, Alhaja Rizkiya, Alhaja Sikro, Alsheikh Dr. Abubakar, Alhaja Maryam, Asayid Abdulrahman, Asayid Ibrahim, Asayid Ahmad, Alhaja Rukoya, Asayid Ali, Asayid Yusuf, Alhaja.
Yọba yọnu sí wọn o. Ọlọ́run Nabi wa Muhammad. Bàbá kọ́lá ọ̀yọ́rọ̀ mu. Wọ́n á kí àwọn afọ wa ọba alókùnrin
الله حياته.
Nípa àwọn náà kú wọn fẹ́ra kù.
الله حياته.
Lórí ilẹ̀ náà ń dá nínú àmáwí lónìí àgbá kan àwọn náà. Ọlọ́run ọjọ́ tó jìnnà síra wọn.
Àmín.
Wọ́n á kí bàbá wa ní fàgbà. Bàbá àmàwùlá. Sọ̀rọ̀ sọ ní fàgbà. Wọ́n kí wọn pẹ̀lú ìdòkú bàbá wa Fadilatu Sheikh Hadi. Ọlọ́run jẹ́ kárí yí pẹ́ o.
Àmín.
Ó ká Sheikh Osman bàbá wa lọ́jà bọ̀rọ̀ bá Masa.
Bẹ́ẹ̀ni. Al-Imam Abdulrasheed Ibadan, Al-Imam Alangwa, Al-Imam Surulere, Al-Sheikh Ayede, Al-Sheikh Shuaib.
Gbogbo yín pátápátá mo kí torí aláyẹ nìkan lẹ̀ torí àkókò ni.
Wa Khalifa Ayede.
Kọ́rọ̀ wọn wọlé ànábì. Ládàá kí wọ́n á kí àlífà wa Ayédè. Naibul Imam. Ọlọ́run kó kí gbogbo yín o. Ọlọ́run kọ́ láwọn àfáà. Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ti lọ láwọn àgbàlagbà dáadáa tí wọ́n ti lọ. Bàbá wa láró. Ọlọ́run mọ́tà ìyá fún wọn o. Ọlọ́run fi kẹ́ kún kẹ́ wọn o. Ọlọ́run fàánú kún àánú fún wa. Gbogbo tí wọ́n fi lẹ̀ mọ́jẹ́ kọ́ kọ́ bàjẹ́ ń bẹ̀. Ọlọ́run ní Muhammad. Fún àwọn tó ti lọ bẹ́ẹ̀ ni bàbá wa Alhaji Abdul Gafar.
Bàbá wa Afẹ́nifẹ́re, Afẹ́ni, àbàbá wa àgbà Afẹ́nifẹ́re.
Kọ́lọ̀ mọ́tà ìyá fún gbogbo wọn tí wọ́n ti lọ. Ọlá ìdí ànábì wa Muhammad. Àlùbáríkà ọlá àwọn ọlọ́run. Ọlá àdúgbò ọlọ́run. Ọlá àjẹkọ̀ ọlọ́run. Wọ́n á kí gbogbo jàmáà lápapọ̀. Ọlọ́run bá kí gbogbo yín o. Ọlọ́run kó yọ́nú sí gbogbo wa. Ọlọ́run kó foríjì gbogbo wa.
Jókòó rẹ̀ ọmọ jẹ́ nìkan bí ọkọ̀ bẹ̀ wò.
Kọ́kọ́rọ́ dáadáa. Dọ́kítọ́rù wa Sirajudeen. Ọlọ́run kọ́kọ́rọ́ dáadáa. Àfáwà Àlàlífà Asọ́ọ̀lù.
Ọlọ́run kọ́ kára dáadáa. Ọlọ́run Muhammad Abdulrasaq, Ọlọ́run fún ọgbọ́n ilé barika. Ọlọ́run níbi wa Muhammad. Gbogbo ẹ̀yin ọmọ tó látọ̀dọ̀ àfa tó ṣe tọ́fà tẹ̀lẹ̀ tẹ̀lé Abdulwasi kọ́ Abdulwasi ká gbogbo yín Abdulmumin, Ọlọ́run fún gbogbo yín ká Ọlọ́run fún gbogbo yín lálùbáríkà. Ọlọ́run níbi wa Muhammad. Ọjọ́ ti lọ. Madarus ní amákòóbì òní pẹ́ wọlé. A sì gbọ́dọ̀ sọ àsìkò ìran. Wáàsí wíwá ṣe láyè yìí, òun kọ́ ni ó dàgbà lẹ́nu mi pọ̀ bí ìwọ̀ tí mo fẹ́ fún bàbá tó lọ yìí.
Pọ́ìntì ni mo nídìí.
Bàbá náà, bàbá wa marhum al-imam Fadilat Sheikh Siad. Agbára gbé kẹ́nì kó pẹ̀lú ló máa dìjẹ́ náà.
Allah.
Bàbá rẹ̀ ò ṣe gbé kẹ́nì kó pẹ̀lú ló máa ná.
Allah.
Ọlọ́run ló ní ìdájọ́ àlùjànnà lọ́dọ̀ ló sì ní ìdájọ́ iná.
الله برحمته.
Àmọ́ àlè fura sí pé ìwà tí wọ́n ń hù yìí ọjọ́ wa ọmọ àlìjánnà.
الله
Ó wà lọ́wọ́ bàbá wa tí wọ́n lọ yìí. Nígbà tí màmá wa àgbà tí wọ́n lọ dá Ọlọ́run màmá tó bí wa.
رضي الله تعالى عنها.
Bàbá wa pẹ̀lú àwọn jàmá.
Allah.
Wọ́n wá wálé nílọrin, èrò sì pọ̀. Ètò wọn fi wà lẹ́nu ọ̀nà bóyá nù nílé wákàtí 2. Pẹ̀lú ẹgbẹ́ ìjọ wọn òṣèré mi.
الله
Ìdí fúnfún fún àwọn èèyàn jẹ́ wọn ó rí mi.
Allah.
Wọ́n wá kó wọn á lọ sọ́dọ̀ àfọ̀pẹ́ ni wọ́n á lọ rán àfọ̀pẹ́ náà tó adébẹ̀. Èrò sì pọ̀ adódódó àbí wọn ẹ dákun ẹ bá ń jíṣẹ́ pọ̀ wá náà wá o. Èyí tí wọ́n ṣe òun ọ̀jẹ̀ gbèsè ẹ.
La ilaha illallah.
Èyí sàwọn tó bí wa ní ìsinmi ń jẹ́ àfáà fún wọn ló ń pè ń gbọ́dọ̀ mọ́dílé àfáà mi. Táwọn wá tẹ̀sán àbí àwọn tó bí wa ní jẹ́ séwù wọn. Ara o. Yáà ní àjẹ́ jẹ́ mi ní. A gbọ́dọ̀ gbọ́ kásì jòkó. Èyí ń wá tó ìjọ tó wá tó wá tí bàbá ọba ìlú àgbègbè àdúgbò rẹ̀. Tí wọ́n tó wá fún wa ní mọ́síbù nìta. Àkọ́kọ́ yẹn tó kún wọn ní kọ́má tó dàbí tíjọ́ ní yìí, ẹ sábà mi kí wọn. Wọ́n tún wá kó gbogbo jàmá lẹ́yìn. Wọ́n tún wá. Wọ́n jòkó wọ́n ṣàdúrà lẹ́ni tí mi dùn adéka ní ẹ̀kọ́ níbẹ̀ wọn. Wọ́n wá ṣe ládéhùn fún ọ pé bọ́jà ń gbèsè pẹ̀lú ògùn Ọlọ́run kọ́lọ́wọ́ yọ̀dá. Fún ọlọ́wọ́ wá kádàrá tẹ́lẹ̀ tó wá dé mi ha. Ọdún wá dé kọ̀bá mi nílé àjò lọ́bá mi.
Outside the country.
Wọ́n á ní ha. Báwo ní ìṣẹ̀ṣẹ̀ sàn yìí?
La ilaha illallah.
Yìí ń rò ó tọ́. Wọ́n bá dé lọ kí wọn. Fún Ọlọ́run ní ẹ̀sán òun dandan ni. Bàbá àmọ́ má gba bá pè mí lánàá.
Allah.
Nígbà wà mọ́ ní ìsílẹ̀ ìmọ̀ wà lọ́wọ́ kàntìrì ní ìsín Nàìjíríà wọn ni ha a sì nídìí lọ́tẹ̀ẹ́. Àwọn bàbá wa ń bẹ́ wájú wa báyìí wọn ni ha. Ní dókítà Abubakar wọn wájú àwọn ẹnitọ̀. Ó ní ká máa yí tíkẹ́ẹ̀tì náà nù tó bí náà ní gbèsè tí wọ́n fẹ́ san fún bàbá yìí.
Allah.
Dédé gbèsè wọn ni pé kí n wá kí n sì kí fámìlì bàbá kí n káwọn ọmọ pé ẹkú àṣẹ ìdè.
Allah.
Káìsàdúrà tiwa náà kọ́lọ́hún múládẹ̀ bá bàbá.
آمين.
Wáàdì náà tí wà sí kọ́. Torí tá a bá wọ ní ìsìn 18 years tí mo ti wọ̀ lóyún nì. Láàrin 17 sí 18. Láàrin 17 years sí 18, 17 years. Tí ń já sí pé àlífà sọ́ọ́lì wúwà bá kọ́ kú sáwọn alájà fárí kú, ó wù ú sojú kòkòrò kí n wá. Mo lásìkò tí mo bùkà lè pé. Ọlọ́run lọ yọjú ló sì lù gbà. Àwọn bá yọ̀dá fún yàn ó nígbà kan tó máa tájẹ́ ti kí bàbá dé. 20 years mo bùkà lẹ̀ fún lu yìí. Àmọ́ bàbá yìí tóbi, ó tóbi, ó sì hẹ́fì, wọ́n wá wù àwọn ní sáfù ẹ̀. Gbogbo wa bá ti pọ̀ tó èyí kankan ni wọ́n kọ́ nídìí lọ́dọ̀ wa. Ẹ dákẹ́ bá mi wí gbólóhùn kan yìí pé bàbá wa Imam Alhaj Ishaq Abdulrahman ọlọ́mọsàkẹ́ wọn. Bàbá wa Imam Ishaq Abdulrahman ọlọ́mọsàkẹ́ wọn. Bàbá wa Imam Ishaq Abdulrahman ọlọ́mọsàkẹ́ wọn. Ọlọ́wọ́ sáré nìkan ní wa yìí tó lọ́wọ́ lẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbẹ̀gbẹ̀ tó ká wá tẹ ẹjọ́ lùfẹ́ ọlọ́wọ́ sanyín lẹ́sàn-án. Lọ́kùnrin lóbìnrin yín yóò bí àbùkátà yín. Jama lọ́kùnrin lóbìnrin, salamu alayhi alaykum wa rahmatulahi wa barakatuh. Wa qul alhamdulillah. Salamun ala ibadihi alladhina istafa. أدعيني مدينة صديقي وارجني وأراجع صدقي وجعلني من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
قل معي الله أكبر. قل معي الله أكبر. إن.
Títóbi Ọlọ́run.
Allahu Akbar.
Àwọn ọ̀jọ̀gbọ́n àyà kan bẹ nínú ayọ̀rọ̀ ọba nínú Al-Qur'an. Tọ́lá ń bá ti lè sọ àyà lójú kan. Tí ọ̀bá wí kejì, àyà òun náà ní túmọ̀ kejì. Àyà yẹn tó yé wa pé ìgbésí ayé méjì ló wà wà náà nì. Òrí bẹ́ẹ̀ lọ́dún wákùn náà nì. Wọ́n ní
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Ọlọ́run ló ń pè máa
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة.
wọ́n ní. Ẹbí bẹ̀rẹ̀ mo fẹ́ dúró. Àti tó mọ́lọ́run sọ yìí pé ìsẹ̀mí kan bẹ àyà.
حياة طيبة.
Ìsẹ̀mí tó dùn. Ìsẹ̀mí tó dáa. Nítorí mọ́lọ́run sọ àṣekọ̀kan wí ni àyàtò kejì náà wà.
حياة خبيثة.
Àti ìsẹ̀mí tí ọ̀dà náà wà. Tó bá ti sọ tí ọ̀dà ntọ́da wà. Tó bá ti sọ èyí tọ́da èyí tí ọ̀dà wà. Bí ìsẹ̀mí méjì ṣe rí wọn tí ìsẹ̀mí pín sí méjì tọkàn dánú sẹ̀mí tọkàn dánú sẹ̀mí bẹ́ẹ̀ ni kú náà.
Allah.
Ikú kọ́dá wà, ikú tí ó sì dá wà. Àrùkọ́ náà ló tó yẹ wá yí pé bó ti sọ̀rọ̀ sẹ̀mí tọ́da ọwọ́ á mú ikú tọ́da wá ọwọ́ á fi kejì sábẹ́ tí ọ̀dà kí ni ikú tọ́da ti sọ yí pé.
والنازعات غرقا.
Ibi tí ọ̀fẹ́ lọ pọ̀ wọn ibi tí ọ̀fẹ́ lọ tí ó ṣe déédéé àyà ya. Òun ni pé pàtàkì tí mo fẹ́ lò ọ̀nà ọ̀nà náà.
فذكر أمواتا بل أحياء عند ربهم يرزقون. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Ọlọ́run ní
لا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
ikú tó dànù. Àwọn fi sabilillahi
أمواتا.
sọ́dọ̀ mọ́ àwọn tí wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run kẹ́ máa pè wọ́n lókun àṣekú tó dáa nù àṣekú kan bẹ tí ò dáa nítorí pé ikú àwọn yìí máa gbé oyè wa yí pé nǹkan tó tóbi ni kú títóbi tí kú wá tóbi nì wọ́n jẹ́ oyè wa yí pé àkọ́kọ́ ẹ̀dá lórí ilẹ̀ òun là Nábì Ádámù. Gbogbo ọ̀nà ní Sètánì fi wá jà lógun ó rí i pé kò gẹ́jì Ádámà àmọ́ wá fi kàkà jẹ́ tiẹ̀ lọ́sí sọ́ọ̀tù tó wa.
Ìyá
Láyà tó fi ó gbà pé tó fi jẹ́ tiẹ̀ òun nígbà tó wá wá wò pé gbogbo ọ̀nà mo fi wá ọ ìrírí ọ bẹ́ẹ̀ tí nǹkan kan sí ọ tó fi jẹ́ tiẹ̀ ní.
فوسوس إليه الشيطان قال يا آدم هل أدلك على شجرة الخلد وملك لا يبلى.
Tó wá wí.
فوسوس إليه الشيطان
Kí n tọ́ka rẹ sí kíni? Kí n tọ́ka rẹ sí.
فوسوس إليه
Wàwà sọ́tà lẹ̀ sàdàrà tùlùmúlì.
هل أدلك على شجرة الخلد وملك لا
Igi wọn sàgàràtì olùdó. Igi yẹn tó ọba ti jẹ́ ó lọ́ọ́ mọ̀ bẹ̀rẹ̀ gbọdọ̀ ní kú mọ́. Ọlọ́mọ ní ní kú mọ́ tó ọba tó wá kú mọ́.
وملك لا يبلى.
Ọ̀tún wa sọ látò ní kú tí ní kú mọ́ àìní kú mọ́ àwọn ló fi jẹ́ tiẹ̀.
وكلا منها فبدت لهما سواتهما.
Ń bọ̀ ifi jẹ́ pé ikú èsè nǹkan tó yí sí ní tó tóbi ní kú. Títóbi rẹ̀ nì ló fi jẹ́ kọ́lọ́run fúnra ara rẹ̀. Ọlọ́run ní gbogbo yín bẹ́ẹ̀ ṣe lè wó tó, bẹ́ẹ̀ ṣe lè kẹ́ kàyà tó, èmi Ọlọ́run náà ní padà rẹ́yìn yín sọ́ọ̀tù làní àyìn. Ó bẹ́ẹ̀
الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم الذين خسروا أنفسهم فهم لا يؤمنون.
ibi tí ń lọ ò tí ì dé bẹ́ẹ̀. Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe lè wó tó láyé. Ìtóbi Ọlọ́run ọba ìbọ̀lọ̀ ní ọ̀rẹ́ yìí gbogbo nǹkan pátápátá èmi ní ìrẹ́yìn ẹ̀. Ìrẹ́yìn nǹkan Ọlọ́run ni làwọn àfáàfin wa lọ sí pé inú àwọn táàmù àwòkọ́ giant táwọn ọmọ fi ipá wọn bẹ àgbèrèyà o. Àwọn ọlọ́rọ̀ kí ni ó gbẹ̀yìn wọn ikú. Àlùmọ̀rà àwọn aláṣẹ kí ni ó gbẹ̀yìn wọn ikú.
وهو القاهر
Ń bọ̀ àlùlámà bí a ṣe tó kí ni ó gbẹ̀yìn wọn. Àlùfúkàrà bí a ṣe tó kí ni ó gbẹ̀yìn wọn. Lọ́nà fún amáyà yàjá ní pé
وهو القاهر فوق عباده.
wọ́n wà lè kọ́ ẹ̀.
فوق عباده.
Ọlọ́run ní wọ́n wà lè ká irun wọ́n kà ìbá.
فوق عباده.
Ẹbí bẹ́ẹ̀ ṣe lè kẹ́ tó láyé. Kò sẹ́ni tí ọ̀rẹ́ yìí gbogbo nǹkan. Èmi Ọlọ́run ní rẹ̀ yìí gbogbo nǹkan pátápátá gbogbo bí tí nǹkan náà bá kù sí. Ìrẹ́yìn gbogbo nǹkan ni ní ọ̀kan náà wà fún Málùkù bínú dínárì kọ́. Ìrẹ́yìn wọn lọ́wọ́jú lórí tí a sábà máa ń lò yẹn pé wàdákọ́ àti kọlùkùbùrù.
أتيت القبور فناديتها أين المعظم والمعتقر؟ أين المعظم والمعتقر؟
Mo débẹ̀.
أتيت القبور فناديتها.
Ọfẹ́ tú ọ̀rọ̀ tí ń jẹ́ ìgbọ́nà ní ọ̀rẹ́ yìí gbogbo nǹkan pátápátá. Onígbà mo débẹ̀, mo débi kábà, mo dé sàárè. Onígbà mo débẹ̀ wọ́n pe gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, mo bẹ̀rẹ̀ sí ní pè wọ́n.
فناديتها وأين المعظم والمهتقر؟
Àìnà Mu'azzam, àlẹ́ àgìníyàwó, ẹ̀yin tẹ́ lówó dà, àdìmọ̀rà, ẹ̀yin aláṣẹ tẹ́ ń pàṣẹ dà lẹ́yìn ọba, ẹ̀yin ọba yé mínísítà dà, pírẹsidẹ̀ntì dà, sẹ́nitọ́ dà, ọlọ́mọ bẹ̀rẹ̀ sí ní pé gbogbo wọn.
والمهتقر.
Àti ọ̀sẹ̀ jẹ́ ìkẹta nù wọn, bàbá tó pé àwọn fara ọgbẹ́ yìí tẹ̀ nídà tó ẹgbẹ́ nídà lọ gbogbo yín dà.
وأين المذل بسلطانه؟
Wọ́n ní wọ́n ń pè wọ́n. Gbogbo àwọn tí wọ́n jọ́ lọ́lá tó ẹ pé wọ́n wá sá wọ́n sọ kalẹ̀ pẹ̀lú ọlá wọn àtẹni tí ìfọlá sọ̀yà kalẹ̀ gbogbo wọn ni mo pè é pé ẹ̀yin dà ẹ́ dìde.
وأين المزكى إذا ما افتخر؟
Mo pè wọ́n pa àti ọmọ ọlọ́wọ́ bá pè tí wọ́n máa tẹ̀sùn bá a sà tó pé wọ́n bá wá ṣàdúrà tí wọ́n máa wá ń ríra nínú àdúrà wọn máa fàdúrà sí fáìlì mo tún pè yín náà ẹ dìde olùwọ̀ dáhùn.
تفنوا جميعا وما مقبلوا وماتوا جميعا ومات القبر. وماتوا جميعا ومات القبر.
Wọ́n ní tàfà náà jẹ̀mí á.
وما مقبلوا.
Wọ́n ní gbogbo wọn tán.
ما مقبلوا.
Tàfà náà jẹ̀mí á gbogbo wọn tán wà máa.
مقبلوا.
Kódà làbárí wọn náà tún tẹ̀lé wọn.
وماتوا جميعا ومات الخبر.
Wọ́n lọ ààrẹ ni fún wa rò wọn, wọ́n lọ làbárí wọn náà tán. Ó ní ìkàyọ́ lọ́hùn yẹn.
وهو القاهر فوق عباده.
Àlùkọ́yìn
فوق عباده وهو
Gbogbo nǹkan láyé lẹ́yìn Ọlọ́run ọba tó dá nǹkan.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة.
Ó ṣeun. Tó lọ bẹ̀ wọ̀ bá mú aláwọ̀ sọ́dà fún imam ọ̀gá náà imam kúrúkà dúkọ́. Àyà kan bẹ tí a fa àyàn ṣe tafsiri rẹ̀ tí mo gbádùn lọ sí Suratul Kahf. Àyà yẹn ló sopọ̀ mọ́rọ̀ yìí ní wàá sopọ̀ mọ́rọ̀ bàbá wa ìmáàmù ọ̀tẹ́. Àyà ní àjọ tí kàràkàrà àyà 45 Suratul Kahf. Ìmáàmù ọ̀gá náà máa ìmáàmù.
واضرب لهم مثل الحياة الدنيا.
Òun wáyé ọwọ́ wo báyé ṣe rí pé báwọn láyé rí kúrúkọ mi wá ní à ó ní Ọlọ́run sọ náà lùkọ́ ní.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
Ọlọ́run wá ní Ọlọ́run fẹ́ sàpèjúwe ayé ọlọ́dà gẹ́gẹ́ bí omi.
أنزلناه من السماء.
Omi tá ń sọ̀kalẹ̀ láti
من تسريها
látara gbogbo èso ti jáde tí wọ́n fẹ́ ló ń bẹ̀ ni pé kúrúkọ mi wá ní kí ló dé tọ́lọ̀ ń fa ayé jogun.
أما إن أنزلناه من السماء.
Ayé nínú ìsàmà kí ló dé tó fi jọ omi? Ó ní yóò fi jọ omi. Nítorí Ọlọ́run ò fomi ayé jọ omi mẹ́ta ni nǹkan mẹ́ta ni ń bẹ lára ayé, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ lára omi. Ó ní kí ni àkọ́kọ́ ti ń bẹ fíkìrà tá a bá ti fíkìrà lára omi kí ni máa ń ṣẹlẹ̀ sómi bó ń bá ti lè wọ́ pọ̀ tó. Ó ń tọ́ bá ti dà lẹ́ẹ̀kan báyìí yóò sì di yáwó màá tó fọ́ ní ìsìn ó sì di yáwó.
واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء.
Ó tẹ́lẹ̀ kan náà ó ní bẹ́ẹ̀ láyé tán. Báyé bá dà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ yóò sì tán lẹ́ẹ̀kan náà ní ìgbà tí ó darí. Ọlọ́lẹ̀ kejì tọ́jú Ọlọ́run fi ayé kó fi jọ omi. Omi ò ní dà sí yàn lára àbí kómi ó mú yàn. Yóò mú ọ láti erí délẹ̀ ní ọ farakọ́ ó rí wàhálà tó farakọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló lè wà láyé kọ́ ọ má rí wàhálà tó farakọ́.
كماء أنزلناه من السماء
Ìfarakọ́ náà yẹ ni pé láti gbòòrò nákùn bí ṣe ilẹ̀.
من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ẹlẹ́kẹ̀ẹ́ta tọ́jọ́kọ́lọ́ ò fi omi kó fi jọ kó fi ayé kó fi jẹ omi òun ni pé kí ni èyí tí fi dà nínú omi níwọ̀nba ni tó bá ti pọ̀ yọ̀ọ̀bà nǹkan jẹ́. Èyí tí fi dà nínú ayé ni tó bá ti mú nǹkan tó fẹ́ múnú ayé níwọ̀nba tó bá tó pọ̀ jù yóò kó bọ̀. Kò lè bá ọ̀ lè balance. Yọ tẹ ọ́ rì yẹn yẹn ọ́ parun síbẹ̀ ni wọ́n fi pín àwọn èèyàn sí méjì, àwọn amọ̀ Ọlọ́run àtẹni tí ọmọ Ọlọ́run. Àwọn tí ọmọ Ọlọ́run ọ̀tọ̀ ní báwọn ṣe ṣe ayé gbọ́ sí, àwọn mú rárá sínú ayé ni. Àwọn táwọn ọmọ Ọlọ́run àwọn tètè padà má fún ayé pé wọn ò ní àwọn atẹ́rà á lẹ̀ ń bẹ́ẹ̀. Àwọn kà ní ká pík, wọ́n kà ní ká mú ọ̀bà tá a fẹ́ lò ń bẹ́ẹ̀ kásìkò ń bẹ́ẹ̀ ni. Àwọn tí bẹ́ẹ̀ láyé gbé lọ bá wọn, wọ́n bá ti gbé bá wọn, wọ́n sì gbé lẹ̀. Bàbá tí àgbà bàbá àgbà ṣé Abdulrahman tó bàbá wa ìmáàmù tòní, bàbá ìmáàmù tó lọ ẹ̀rọ tànánà, bàbá ìmáàmù tàná yìí tí wọ́n ti lọ. Ìmáàmù tí bàbá mi jẹ kìí sàlálẹ̀ wù. Ọba nílé ni Látọ̀dọ̀ bàbá tó bí wọn Ṣéhù Abdulrahman. Ẹnu gbogbo àwọn àfáà sì kò sí Ṣéhù Abdulrahman yìí pé àfáà ni wọ́n.
Allah.
Àfáà ni Ṣéhù Abdulrahman. Tìjàníyà sì ni wọ́n.
Allah.
Láwọn Tìjàníyà kọ̀dí ní. Tí bẹ̀rẹ̀ ìrìn àjò wọn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ṣéhù Basaro Àdámbá. Ẹ̀dẹ́ Allahu ta'ala.
Aduh.
Èmi bá a ní àsọ́lẹ̀ lọ́dọ̀ bàbá tó bí mi. Pé inú àwọn àgbàlagbà tí wọ́n wà pẹ̀lú bàbá wa Ṣéhù Basaro Àdámbá, bàbá Ṣéhù Abdulrahman ọ̀tẹ́ yìí jẹ́ kan.
Àfà yẹn ẹni wa láyé ìwọ náà ò fẹ́ nira fa ẹ dúró bá wọn o.
Abdulrahman yìí, bàbá èèyàn tó ní ìyànjú gidi ni bàbá náà o.
Ẹ dúró bá wọn o.
Bàbá ní èèyàn ní ìyànjú
Fóònù ń bẹ lọ́wọ́ tí wọn náà yà yàn àyọ́ ni.
nínú ìtẹ̀síwájú nínú Ọlọ́run, ìtẹ̀síwájú nínú mà, ìtẹ̀síwájú nínú hídímà, ìtẹ̀síwájú nínú káwọ́ kọ̀ọ̀rọ̀. Bàbá wa yìí ìtọ́jú abẹ́ pọ́n mẹ́ta ni wọ́n tí a bá ti ní sáfì àti wítìrí kọ́ wọn àti wọ́n yìí yára wọn. Ọ̀kan ni wọn ni bàbá wa tí Abdulrahman ọ̀tẹ́ yìí. Ọ̀kan náà bàbá wa Júbílì oko ọdẹ lọ́hùn nù. Ọ̀kan ni wọn ni ọ̀kan wọn ni bàbá wa ní báni. Gbogbo wọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n yanjú ní àfáà. Ebi tí bàbá wa Brahmani yìí tẹ̀sẹ̀ tí wọ́n bọ́ wájú. Ìtọ́jú ìwà yìí pé ìjọ tí Ṣéhù fúrì ní délẹ̀ yìí àgbàlagbà àmọ̀wíyà Tìjàníyà ni òun kà ń wá ta ni Tìjàníyà tá a lọlé rẹ̀ tí ń tẹ̀sọ̀ wírìdí lórí yìí pé sí Abdulrahmani wọ́n mú wa wá ló wà ń bẹ̀ lọ́wọ́ rí sí Abdulrahmani pé à ìwọ yìí ti yanjú.
Allah.
Ó ti pé làfà ọ̀hún ló gbé wọn rìnrìn àjò táwọn àti Ṣéhù fúrì àti Ṣéhù Abdulrahmani fi wá ń jẹ́ ọmọ kéwú Ṣéhù Ahmadu Amawi àgbà lọ́hùn. Lẹ́yìn ọba tí wàá mọ̀ pé ṣé Abdulrahmani àáfàá ni wọ́n, èèyàn máa ma bí àáfàá ti tó látara àwọn ọmọ kéwú ẹ̀. Bí a máa ń sọ̀rọ̀ sí Adamu ẹ̀dẹ́ bá ta la sábà kí á ní ọkẹ́ ẹ wàhálà ti ẹ̀kọ́ pẹ̀lú àáfàá yìí yọ̀ wọ́n kí ni ipa rẹ̀ ṣògolórí nìkan ti tó. Ẹ̀ka ti yọ sí ṣògolórí sí wọn yí pé ìwọ fèsì wọn níbi ìmọ̀.
La ilaha illallah.
Wọ́n gbọ́dọ̀ máa wá ka àwọn dàkátìrà, àwọn paráfísà tó ń gbogbo wọn yìí àjẹmọ̀ ni wọ́n. Tí a bá ti ní gbogbo fíìdì ló sì ti kọ́wọ́ ọmọ sí Ádámù bó o débi wá sí àwọn ọjọ́ gàmbẹ́ bó o débi nǹkan mi àwọn ni ọmọ kéwù máa sọ pé fàáfàá ṣe rí ni.
Allah.
Bẹ́ẹ̀ ni bàbá wa lọ́tẹ̀ẹ́ sí Abdulrahman bẹ́ẹ̀ bá ní báwo bàbá wọn ṣe rí sáà ti mú bàbá fàgbà nìkan.
Allah.
Bàbá fàgbà ṣe Muhammadu fọlọ́nsọ fàgbà lójú ọ̀nà wa yìí fún wa pé bàbá ń fàgbà òkè ni.
Fàgbà. Ah. Ah. La ilaha illallah.
Tọ́ba ní tàlà fà bàbá ń fàgbà ṣé wà Abdulrahman. Ọkùnrin tí bàbá òun bàbá kékeré kọ́ bọ́lá ṣe wá ṣe fún wa ní nítorí wá yọ lára wọn bàbá wa tó lọ lé iṣẹ́ òsì àkì yìí Ọlọ́run wá fi kàrámà bàbá ní bá tí òsì àkì yìí lò. Tí bàbá yìí bá ń sọ̀rọ̀ nípa kéwẹ́ ẹnì bolo ti ké. Ọtún ẹlẹ́bùn kan dára tí bàbá ìmáàmù ọ̀tẹ́ bá wọ ibì kan lónìí ọba rí pé wọ́n máa lé ni àbọ̀ rí pé wọ́n kọ̀ nǹkan kan ni yẹ́nì ìmọ̀ tó bá jẹ́ láyé tó bá ti wò ó sùn báyìí ọmọ sí ni. Bàbá wa tí ń sèyí wọn nílọrin ni bàbá wa ẹlẹ́yà pàkátà.
Bàbá tó lọ yìí bí àfa bá ṣe tó ọmọ kéwú máa jù yẹ. Òun ni ń bá ń sọ̀rọ̀ sí Tìjání. Ẹ bá sọ̀rọ̀ sí Tìjání, ẹ lọ́wọ́ àwọn àtìláyìn rẹ̀. Àwọn tó tẹ̀lé sí Tìjání tẹ́ bá ti wò ó, ẹ mọ̀ bí ṣé Tìjání ṣe rí.
La ilaha illallah.
Odidi tíra ni wọ́n ṣe fún ṣe fún ṣe gbogbo àwọn àtìláyìn ṣe wù. Tó yẹ pé mọ̀lánà sí àdàmọ̀ ìdàgbà ọ̀tá àná. Wọ́n sọ ọ́nù kẹsẹ̀ tí wọ́n tó ń gbà ń sọ̀rọ̀ ṣé wà Abdulkadir díẹ̀ ni. Bàbá ń tà bá ṣe ní pé sí Abdulkadir díẹ̀ yìí lọ́ba wòlíì. Wọ́n wá ń ka gbogbo àwọn àgbàfà ńláńláńláńláńláńláńláńlá tó jẹ́ kó máa kéwù sí Abdulkadir ni wọ́n. Wọ́n ló tó kágbé lọ́ba wòlíì.
Allahu Akbar.
Ẹni àwọn tó bá jẹ́ bẹ́ẹ̀ ni mọ̀lánà ṣe Ibrahim rẹ̀ dẹ̀ máa
Allah ta'ala anhu.
tó bá wọ àwọn àtibá ṣé Ibrahim àwọn tó tẹ̀lé ṣéwù nínú àwọn àgbàfà tó bá ti wò wọ́n lọ́ọ́ fi máa fi ṣéwù gangan fúnra ara rẹ̀ bó ṣe tó.
Allah.
Ṣéwù Àtíkù àfa kékeré kọ́ nù mà, àfa kékeré kọ́ ṣéwù Àtíkù. Kí ló ń ṣéwù Àtíkù ń kó sọ̀kalẹ̀ fẹ́ nìkan? Ṣéwù tó bó ṣe tó ní o. Bẹ́ẹ̀ làwọn kànfàgà bá a tẹ̀ wá ní kankan máa jìbìrì máa ń kọ́.
Al-Mahari.
Àfáà ni ọmọ kéwú tí ó júwe àfáà rẹ̀. Bàbá yìí mọ̀ lára wọn yìí pé bàbá wa àmọ́wùláì nílọrin ká máa lọ bá bàbá wa lọ́tẹ̀ ń bí láàfáà wọn. Ó ti fi hàn bí sẹ́wà Abdulrahman ṣe rí.
تلك آثارهم تدل عليه فانظروا إلى ما بعدهم إلى الآثار.
Kìí ṣe bàbá wa ń bàgbà nìkan o. Ẹni bá bá àbá wa yé dé láyé ọmọ tó àbá yé dé. Ẹni ọmọ kéwù bàbá wa sí Abdulrahman náà ni wọ́n tó kọ́ sọ́dọ̀ àfẹ́sìn. So ó fi hàn pé bàbá sí Abdulrahman ó ṣe tó. Ó fi hàn pé bàbá wa ìmáàmù tó ṣiṣẹ́ yìí wọ́n bá àfa lé mi. Àfa ọmọ àfa. Tọ́lá ń ṣe kàrámà tí yóò ló kà fún wọn. Bó ṣe ṣe fún bàbá wọn lọ́tẹ̀ ń bí. Bàbá débi àwọn náà ń pàṣẹ. Tọ́ba dókè lọ́hùn lẹ́gbàá lọ́hùn àwọn náà wọ́n ń pàṣẹ. Bàbá náà ń pàṣẹ kó ló kọ̀ọ̀kan tí wọ́n máa ń pè wọ́n lọ́dọ̀ àwọn àgbàlagbà nípìnlẹ̀ orúkọ yìí. Ó ní tíríkà.
آثارهم تدل عليه فانظروا ما بعدهم إلى الآثار.
Àwọn tọ́lọ̀ yìí làṣẹ́kù àwọn ẹni rẹ o àtàwọn tó kù. Ẹni pa àwọn ẹni Ọlọ́run kì í sì ṣe kí ni kì í parẹ́.
Jẹ́ orí pa àwọn ẹni Ọlọ́run kì í parẹ́.
Ọlọ́run abẹ́ni abẹ́ni ààyè àlùbáríkà, ààyè mọ́lẹ̀, ààyè mà, òun nínú ilé bàbá Ṣéhù Abdulrahman.
Àwọn abẹ̀rẹ̀ Ọlọ́run, abẹ̀rẹ̀ Ọlọ́run, àyè àlùbáríkà, àyè mọ́lẹ̀, àyè mà. Òun nínú ilé ọ̀rọ̀ sí Rahman.
Ọlọ́mọdé odókun,
Ọlọ́mọdé ọdọ́kùn,
ọlọ́mọdé odókun,
ọlọ́mọdé ọdọ́kùn,
ọlọ́mọdé odókun,
ọlọ́mọdé ọdọ́kùn,
ọlọ́mọdé odókun,
ọlọ́mọdé ọdọ́kùn,
ọlọ́mọdé odókun, ọlọ́mọdé odókun.
ọlọ́mọdé ọdọ́kùn, ọlọ́mọdé ọdọ́kùn.
Àtàyè ẹnì kọ̀ọ̀kan wa,
Àti àyè ẹnìkọ̀ọ̀kan wà, àtàyè ẹnìkọ̀ọ̀kan wà.
àtàyè ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run wá wọlá gbogbo tí bàbá wa ìmáàmù ṣe fọ́lọ́run ní dáadáa.
Ọlọ́run wọlé yìí gbogbo iye tí ọba ìmáàsọ̀ fún Ọlọ́run dáadáa.
Èyí tó hàn, èyí tí ò hàn sáwọn èèyàn, Ọlọ́run bá wa gbà á ní ládàá fún wa.
Èyí hàn, ìdí ọ̀hàn fáwọn èèyàn. Ọlọ́run máa parí lọ́dọ̀ fún wa.
Wọlá ayé àìsùn wọn nínú ilé, wọlá ayé àìsùn wọn níta, wọlá ayé ìgbà tí wọ́n fi ń pààrà lé àwọn àfa àwọn bàbá wọn,
Wọ́n lè yẹ ẹ̀sùn wa nínú ilé. Wọ́n lè yẹ ẹ̀sùn wa níta. Wọ́n lè yẹ ìgbàdá nípa náà ọba bàbá wa.
wọlá ayé ìgbà tí àwọn tá pẹ̀lú wọn náà fi jọ jòkó papọ̀ ní mọ́lúdì nínú ọ̀tẹ́ yìí.
Wọ́n lè yẹ ìgbàdá àbá wọn pẹ̀lú wọn tó jòkó papọ̀ ní mọ́lìdí nílùú ọ̀sẹ̀ yìí.
Ẹ̀ tó máa dá ìsúnmọ́jú pẹ̀lú òtútù bó ṣe tó náà ni wọ́n ti wà lórí ìjòkó bẹ́ẹ̀.
Tí wọ́n máa dá ìsúnmọ́jú. Pẹ̀lú òtútù mo fi gbé ní wọ́n wà lórí ìjòkó bẹ́ẹ̀.
Ọlọ́mọta wọlé ayé ìgbà tá a jọ jòkó bẹ́ẹ̀
Ọlọ́run wọlé ìgbàdá tó jòkó pẹ̀lú àbá wa nínú ìlú yìí.
nínú ìlú yìí. Ọlọ́run kó gba gbogbo ẹ̀ lẹ́sìn fún Ọlọ́run kó forí jì wọ́n.
Ọlọ́run gbọ́ ọgbà ẹ̀ fún wa. Ọlọ́run wọlé jì wọ́n.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run
Ọlọ́mọsà bá
Bàbá Ọlọ́run Ọlọ́run bá kẹ́ wọn.
bá kẹ́ wọn káwọn tó bí wọn.
Bá kẹ́ wọn. Kí àwọn tó bí wọn. Látòbí Ọlọ́run.
Ọlọ́run Muhammad.
Ọlọ́run níbi Muhammad.
Gbogbo ẹ̀yin tí ẹ wá gbárùkù ti jòkó yìí.
Gbogbo ẹ̀yin tó gbárùkù tí ìjọkọ́ yìí.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ chairman ní gáràjì yìí.
Gbogbo ẹ̀yin tó jẹ́ chairman. Ní gáràjì.
Ọlọ́run kó gbọ́ yín sókè jù báyìí lọ. Ọlọ́run kó gbọ́ yín sókè jù báyìí lọ.
Ọlọ́run gbé wọn sọ́kà jù báyìí lọ.
Ọlọ́run kó gbọ́ yín sókè jù báyìí lọ.
Ọlọ́run gbé wọn sọ́kà jù báyìí lọ.
Ànábì Muhammad.
Wọ́n láyé tẹ̀lé bí Muhammad.
Bàbá wa Gafar.
Bàbá Gafar.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá wa Gafar.
Bàbá Gafar.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Bàbá wa Gafar.
Bàbá Gafar.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Ọlọ́run bá gẹ̀ wọ́n.
Pàṣẹ wọn rẹ́ o.
Pàṣẹ wọn rẹ̀.
Ṣàánú wọn.
Ṣàánú wọn.
Sọ́lé wọn dáwúrò.
Mọ́tò lé wọn dáwọ́rò.
Àwọn ìyàwó wọn Ọlọ́run bá wa mójútó wọn.
Àwọn ìyàwó wọn lọ́ọ́ máa bójú tó wọn.
Ọlọ́run ànábì wa Muhammad.
Wọ́n láyé tẹ̀lé bí Muhammad.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Inna atainaka.
Iná tó ìnàkà.
Wọ́n ní àwọn mùrídìí náà tó ti lọ.
Bàbá náà mùrí tó ti lọ.
Abdulrasaq ayé òde.
Àbùrọ̀dákì ayé òde.
Ayé òde.
Ayé òle.
Ọlọ́run kọ́kẹ́ kọ́kẹ́.
Ọlọ́run kọ́ bọ́bẹ̀.
Ọlọ́run náà pẹ̀lú bísímìlá.
Olúwa ńlá gbọ́dọ̀ sí mi yà.
Ìdáyà Ọlọ́run.
Ìdáyà Ọlọ́run.
Ọlọ́run máa mú kó ọ̀nà ọ̀rọ̀ wa o.
Ọlọ́run gbogbo náà wà.
Ìkọ́ máa ṣe Ọlọ́run.
Ìkọ́ máa fi Ọlọ́run.
Kọ́lọ́run kọ́kọ́ wa máa ti.
Ọlọ́run kọ́ máa ṣe.
Ọlọ́run kọ́kọ́ wa máa ti.
Ọlọ́run kọ́ máa ṣe. Ọlọ́run kọ́ máa ṣe.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Ọlọ́run níbi Muhammad.
Ọlọ́run àwọn afá.
Ọlọ́run àbá.
Ọlọ́run àwọn afá.
Ọlọ́run àbá. Ọlọ́run àbá.
Islam.
Ìtìkọ́.
Islam.
Islam.
Ẹ ọkọ adẹ́kọ̀ọ́ tó pọ̀.
Ọkọ̀ alákọ̀ọ́tọ́ pọ̀.
Ọlọ́run ní tí a bá ṣe òun.
Ọlọ́run tí ó bá ti tẹ́ ẹ bá ti òun.
Tó wá dàgbà tó wá lè sí má.
Wọ́n wá dàgbà tó lè sí mọ́.
Àyà ọ̀nà yẹn wọ́n sì gbọ́, wọ́n máa ń sì gbọ́.
Wọ́n máa fi àyà ń gbọ́.
ثم رددناه أسفل سافلين إلا الذين
Bàtí الذين آمنوا ثم رددناهم أسفل سافلين إلا الذين آمنوا.
آمنوا وعملوا الصالحات
Ẹlòmíì máa ń sọ pé àwọn tó bá sí lọ́wọ́ ò ní gbó.
Àwọn tó bá ti lóun bò ní gbó. Wọ́n máa ń fi gbọ́ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ò ní gbó.
Ọ̀gá ní tí ò ní gbó.
It is now ní ìbẹ̀wò ìdúró yìí ó kẹ́ wá lò fún.
Ìsìsì náà ò bẹ̀ àwọn irú yìí tó ń lò fún.
Ìtọ́lọ̀ ń jẹ́ òye wa ni pé bọ́ bá sí Ọlọ́run tágbà bá wá dé dáadáa ipe ò lè sí má.
Tọ́lá ti Ọlọ́run bá. Tọ́gbà wá dépò lè sí mọ́.
Dáadáa kó lè sí má nì.
Lẹ́ẹ̀dá bò lè sí mọ́ ni.
Tó bò ń ṣe é sì tẹ́lẹ̀.
ولهم أجر غير ممنون.
Bọ́bọ̀ tẹ́ fi tẹ́lẹ̀.
Ọlọ́run fúnra rẹ̀ ọmọ wa san ọ́ lẹ́sàn-án rẹ̀.
Ọlọ́run bá fúnra ara rẹ̀ yóò máa tó lẹ́sẹ̀ rẹ̀.
Ọlọ́run dáadáa Ọlọ́run ló fà jáde ìlú.
Dáadé Ọlọ́run lọ́ba jáde nì.
Abdul Fatayi.
Ọ́bìnrin bàtáyì.
Ọlọ́run sá máa ní ẹ̀.
Ọlọ́run.
Wọ́n á mú mójútó àtẹnìkan kan wá Ọlọ́run tó ṣe. Tó wọ́n ní ẹni abátorí ẹ̀ pàdé ẹ.
Ọlọ́run bá tẹ̀lé ìpàdé ẹ̀.
Dr. Abubakar
Lọ́pọ̀ Àbùbákìrì.
Sunday Alifa.
Wọ́n dẹ̀ níbà.
Ọlọ́run bá a mójútó dọ́kítọ̀ wa o.
Ọlọ́run bá mú tó lọ́pọ̀ wa.
Ọlọ́run mójútó dọ́kítọ̀ wa o.
Ọlọ́run tó lọ́pọ̀.
Jẹ́ kẹ́ ẹ rí ṣe ju ti bàbá lọ.
Kí ẹni ṣe tútù bàbá lọ.
Ọlọ́run jẹ́ ẹ rí ṣe ju ti bàbá lọ.
Ọlọ́run ẹni ṣe tútù bàbá lọ.
Ọlọ́run jẹ́ ẹ rí ṣe ju ti bàbá lọ.
Ọlọ́run ẹni ṣe tútù bàbá lọ.
Ọlọ́run jẹ́ ẹ rí ṣe ju ti bàbá lọ.
Ọlọ́run ẹni ṣe tútù bàbá lọ.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Ọlọ́run ẹni Muhammad.
Kúlẹ̀ àwọn oṣù méjèèjì.
Kúlọ̀ oṣù méjèèjì.
Bàbá tó kù.
Gbogbo àwọn bàbá tó kù.
Nínú àtẹ́ní àkà.
Iná àtẹ̀ náà kà.
Sọ́ọ́lì.
Bàbá Sọ́ọ́lù.
Ọlọ́mọ́sà mójútó ọ.
Ọlọ́mọdútó wa.
Wọ́n Abdulgafar gbé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́mọdé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́run gbé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́mọdé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́run gbé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́mọdé ọ̀gá jù báyìí lọ.
Àfa àwọn aláró.
Àwọn aláró.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́mọ amójútó.
Àlefa Abdulrafi.
Àlébà Bùrọ̀fì.
Alimam.
Àlèmọ́.
Ọlọ́run bá dàrúgbó.
Ọlọ́mọba àdàbòbò.
Ó gbé ọ̀gá jù báyìí lọ.
Ó gbé ọ̀gá jù báyìí lọ.
Ọlọ́run ní Muhammad.
Láàrin bí Muhammad.
Abdulhamid Sógá.
Àmì àmì ìsọ́ká.
Dọ́kítọ̀ wa Àtìdájí.
Ọlọ́mọ wa àtìbáyé.
Tajudeen ọlọ́mọta mójútó mójútó ẹnìkọ̀ọ̀kan yín Ayatul Kursi Abdulrasaq.
Ẹ jẹ́ máa rí yín dáadáa bàbá.
Àdúrà yóò gbà ó. Ọlọ́jọ́ ọ̀rọ̀ náà gbé gbá. Ọlọ́run ṣàánú yín o. Iná àtẹ̀láàkà. Ọlọ́run kọ́ gbàdúrà ọlọ́mọta gbàdúrà rẹ. Ọlọ́run kọ́ tọ́jú rẹ. Ọlọ́run mójútó. Mójútó àwọn ọmọ lọ́nà àtẹ̀nà.
Bàbá aná ìdí mẹ́mbẹ́.
Láì bí náà,
Bàbá aná ìdí mẹ́mbẹ́.
Sirajudeen, Ọlọ́run bọ̀ máyì náà lọ́wọ́. Ọlọ́run bọ̀ máyì náà lọ́wọ́. Iná àtẹ̀láàkà. Bàbá wa Ayédè, Ọlọ́run
Náà ìdí àlìmísíkì. Náà ìdí wa.
ó foríjì àwọn àgbàlagbà, foríjì àwọn àgbàlagbà, Ayatul Kursi.
Ẹ máa bá a pè wọ́n lẹ́kùn báyìí. Bàbá tó di jó. Ó ti jó bàbá.
Wọ́n ti gbọ́ wẹ̀ tí fèsì dè.
إنا أعطيناك ولتنا وجانا ورسلتنا مدافع العابدين في بدن في قبل الموت الموت بعد الموت ثالث ثلاثة ونجاة موسى يا المعلم ولساني برحمتك يا المؤمنين يا مالك الملك يا سامي اللهم جمع في المؤمنين أرجو إلى 120 سنة من غير بشر ومرض وسدة وفاقة يا أرحم الراحمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. لا قبل حي ولا حي بعده ولا مثل يدور لها يا لا سبقت كلمات العباد المرسلين وهم المنصورون وإن جندنا وإن جندنا وإن جندنا. حسبك الله حسبك الله ومن اتبعك من المؤمنين ولا حول ولا قوة.